Sí wàhálà o, ẹ má worry. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe falafolo káàkiri, tẹ́ ẹ ṣe gbogbo rẹ̀ káàkiri, mo fún yín di January 5, ara yóò balẹ̀. Gbogbo yín pátápátá tẹ̀ ń náwó kiri o, ara yóò tó balẹ̀. Ṣe bẹ́ẹ̀ ń post oríṣiríṣi, ẹ̀ ń post bill, ẹ̀ ń post wig, ẹ̀ ń post gbogbo rẹ̀, ẹ̀ ń post kínní, ẹ̀ ń ṣe champagne, ẹ̀ ń sí gbogbo rẹ̀. Tí ó bá fi di January 5, ara yóò sì balẹ̀ yà sí. Kò sí wàhálà. Ẹ máa ń ṣe jọ, ẹ máa ṣe jọ. Ìbí ìlú kò ní rọ́wọ́ lè san. Kò sí wàhálà, owó school náà ń bọ̀, ẹ ń ríran wò. Ẹ máa ṣe óbílẹ̀ olóbùkún yàbọ̀ post kiri. The traffic is too much. Ó lè jòkó lé rẹ ni, jòkó lé, jòkó lé. Sáwọn táwọn òrówó ní àmọ́ tá à ń ṣe àròdọ̀bù kankan mọ́ escape rẹ̀ ni ní wọn post òfò kiri. Tí ó bá fi di January 5 sẹ́ẹ̀ 2025, ara yóò balẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kò sí wàhálà. Hold up enough, hold up is too much. Ó lè jòkó lé ọjọ́ ẹsẹ̀ jẹ́ ẹni tó máa ń kiri orírin òní gbogbo káàkiri.